Orúkọ tí yín?
Adébáyọ̀ Alẹ́bíoṣù.
Ẹ tó ọmọ ọdún mélòó?
56.
Níbo lẹ́ ń gbé?
Ìtàǹtẹ̀bọ̀.
Ìtàǹtàbọ̀ níjẹ̀bú?
Bẹ́ẹ̀.
Ìjẹ̀bú Òde?
Bẹ́ẹ̀.
Ok, kí ló gbé dé àhámọ́?
Mo kàn déédéé rí àwọn ọlọ́pàá ní òru àná ni tó wá gbé mi. Mo dẹ̀ sọ̀kalẹ̀, mo ṣílẹ̀kùn, mo sọ̀kalẹ̀, mo àwọ̀ṣọ wọn tí mo mọ Lukman, mo lábúrò mi ni. Wọn kí láàrin máa tiẹ̀, mo ní kò sí kankan. Mo lámọ̀ ó ti tó bí ọdún 2 sí 3 tó ti àti ṣe àṣẹ mítìn lọ́dọ̀ wa ni, mítìn ẹbí. Lókun dẹ̀ sọ pé kí n wá kójú iṣẹ́ kan fún mi. Mo dẹ̀ súnmọ́, mo dẹ̀ gẹrun náà kò jù báyìí lọ. Ó dẹ̀ bá mi sọ sínú ìkédàmátọ̀ ọ̀tán, ó bọ́ títí mi ò lò ojú iṣẹ́ yẹn fún mi, ibẹ̀ ló rà mọ́. So mi ì mọ̀ ń pa nǹkan kó síbẹ̀ yẹn, mi ì mọ̀ ń pa rárá.
Ṣùgbọ́n ètò ṣe fún yín yẹn, ṣé ẹran èèyàn ní?
Bẹ́ẹ̀.
Ok, kí oògùn kí nìyẹn ń ṣe?
Kò tí ì ju e fún mi, ó sọ pé ó sọ ń bẹ́ẹ̀ náà sálẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó lóun ó ní òun máa ju iṣẹ́ yẹn fún mi.
Ṣùgbọ́n ẹ mọ̀ pé ẹran èèyàn ló sọ sínú ẹ̀.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Kí ni àjọṣe tẹ́ ẹ jọ ní tó fi wá fi oògùn yẹn fún yín?
Àjọ mítìnì ẹbí ló jọ pàápọ̀.
Ok, family yín ni?
Bẹ́ẹ̀.
Báwo ló ń ṣe jẹ́ sí yín?
Àbúrò mi ni.
Àbúrò yín, ọmọ bàbá kan náà, ọmọ ìyá kan náà?
Kò tí ọmọ tẹ̀gbọ́n tàbúrò ń délé.
Ẹ̀yin lọ́mọ ẹ̀gbọ́n?
Bẹ́ẹ̀.
Òun lọ́mọ àbúrò?
Ọmọ àbúrò.
Òun tó ọmọ ọdún mélòó?
Mi ì lè sọ ìjẹsà.
Ṣé ẹ ti níyàwó?
Bẹ́ẹ̀.
Ọ̀dọ̀ ìyàwó yín náà wà lọ́dọ̀ yín?
Bẹ́ẹ̀ ni, sọ mú mi.